Nínú ìpàdé alákọ̀ọ́kọ́ tí ó ṣe pẹ̀lú àwọn ẹgbẹ́ akọ̀ròyìn ní ìpínlẹ̀ Ògùn, ọ̀gá ọlọ́pàá tuntun ní ìpínlẹ̀ Ògùn náà, Yomi Ọládìméjì, ni ó sọ pé pẹ̀lú ìṣelọ́tún àti ìfarajì àwọn ọlọ́pàá ni ó jẹ́ kí wọ́n ṣiṣẹ́ takuntakun tí wọ́n sì rí àwọn afurasí ọ̀daràn náà mú. Àwọn 14 náà ni wọ́n mú ní àwọn agbègbè káàkiri ìpínlẹ̀ Ògùn lórí ẹ̀sùn ṣíṣe ẹgbẹ́ òkùnkùn, olè jíjà, ìdígunjalè àti ìpààyàn ṣògùn ọlà. Ọ̀gbẹ́ni Ọládìméjì, nígbà tó ń ṣe àfihàn àwọn afurasí náà àti àwọn oògùn olóró àti ohun ìjà tí wọ́n gbà lọ́wọ́ wọn, sọ pé iléeṣẹ́ ọlọ́pàá ti ṣetán láti gbé ojú ìjà kọ àwọn ọ̀daràn ní ìpínlẹ̀ yìí, pàápàá jùlọ àwọn ẹlẹ́gbẹ́ òkùnkùn tí akitiyan wọn ti wá ń di lemọ́lemọ́ ní ìpínlẹ̀ Ògùn.
Gbogbo ipá tó bá wà ní sàkání wa la máa lò láti fi gbógun ti gbogbo àwọn ọ̀daràn tó bá wà nípínlẹ̀ Ògùn. Ṣùgbọ́n gbogbo àwọn tí wọ́n bá ń ṣe dáadáa tó ń ṣẹ̀tọ́ lábẹ́ òfin, à ń fi dá wọn lójú pé kò sí fòyà fún wọn.
Ó wáá rọ àwọn adigunjalè tàbí àwọn ọ̀daràn wípé kí wọ́n jáwọ́, kí wọ́n sì iṣẹ́ ibi sílẹ̀, tàbí bí bẹ́ẹ̀ kọ́ kí wọ́n rí wípé wọ́n kúrò ní ìpínlẹ̀ Ògùn pátápátá. Lẹ́kàn Àgbọ̀dẹ̀ ló ti ń jábọ̀ ìròyìn.